Ẹ kiri, ìdílé wa máa dùn.
You have a joyful family.
Sunday kẹta ni a fi máa ń ṣe àyẹ̀wò sí ìdílé.
Every third Sunday is where we examine lessons on family.
Lórí ìdílé.
On family.
Àwọn bàbá wa àti àwọn màmá wa, wọn a máa ní bí ilé ò bá dùn,
Our fathers and our mother says if there is no happiness in a home,
bí ìgbẹ́ ni ìgboro rí.
Outside too will not be okay.
Hallelujah.
Hallelujah.
Lónìí,
Today,
ìrìn àjò tí àwọn akọrin rìn yẹn náà ni màá fi wọlé sínú ọ̀rọ̀ Ọlọ́run wa fún tòní.
I will start with the way the choir too have also started. That's where I will start.
Nínú orin tí àwọn akọrin kọ,
In the song administration of the choirs,
wọ́n ní tọ́ ọmọ rẹ.
They said, "Train up your child."
Wọ́n wá fi nǹkan kan parí ẹ̀, wọ́n ní kí ó lè.
They end with something so that it can give you peace.
Ẹ́n? Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí pé
Let me start with this.
ayé tó bàjẹ́,
The destructive life
inú ayé,
in the world.
Inú ayé tó bàjẹ́ bá a ti ní lónìí,
The destructive world that we are today,
ìfarahàn bí ìdílé ti bàjẹ́ tó ni.
That is to show that that is how destructive a family is.
Ẹ̀yin mélòó lẹ gbàgbọ́ bẹ́ẹ̀?
Who among us believe so?
Pé inú ayé tó bàjẹ́ lónìí,
You believe that destructive world that we are today
ó jẹ́ àbájáde bí ilé ti bàjẹ́ tó.
is as a result of how destructive a family is.
Mo ń sọ̀rọ̀ nípa dandan, the necessity of transferring good home heritage.
Ìpọn dandan láti lè mú ìní ìdílé jáde.
Bí ó ti pọn dandan tó láti fún ìran mìíràn ní ogún ìdílé rere.
The necessity of transferring good inheritance.
Hallelujah.
Hallelujah.
Ṣé ẹ wà níbí?
Are you here with us?
Bí ó ti ṣe dandan tó,
How necessary it is, how important it is
bí ó ti pàtàkì tó, kí a fún ìran mìíràn ní ogún rere nípa ti ìdílé.
For us to transfer to another generation a good heritage.
Tí àwọn bàbá wa bá tí wọ́n bá ń sọ ọ̀rọ̀ ìgbà tí Nàìjíríà táwọn bá Nàìjíríà ní dídá,
If our fathers are talking about how they met Nigeria being good,
àwa tá a bá yóò sì máa dàbí gba pé gbígbà pa àṣàyé wa lásìkò tá a wá.
Those of us that will not meet those times, it will be as if we came to the world in the wrong time.
Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ń ṣe mí bí ìgbà pé àwa yìí gan tún bá Nàìjíríà ń gbọ́ dáa.
But right now, It as if we also met Nigeria in a good condition.
Ẹ sì rí.
You are not here.
Níṣe ní ṣe mí bí ìgbà pé báwa gan bá tún ń sọ̀tàn ibi tí táwa gan tún jẹ nínú Nàìjíríà,
It's as if we are also talking about what we have inherited in this Nigeria,
àwọn ìran sísìnyí wọ́n tún máa rò báwa náà ti máa ń rò nígbà kan rí.
The new generation will also think as we also think sometimes ago.
Ẹ jẹ́ kí n kàn béèrè béèrè kan.
Let me ask one question.
Mo kàn fẹ́ ọ̀rá gé nǹkan kankan wá nínú ohun tí mo fẹ́ fi ṣe.
I just want to bring out something from the program I did on Tuesday
Irọ́ tí mo fẹ́ ṣe jọ tí.
that I'm about to do on Tuesday.
Government schools wo ló ní school bus báyìí?
School ìjọba wo ló ní ló ní mọ́tò báyìí?
Ló ní school bus. Ẹ̀yin wo lẹ bá wípé school ní school bus?
Who are those that met Government school has a school bus.
Tẹ́ ẹ sì wọ̀? Èmi sì wọ mọ́tò wípé school ìjọba ní school bus, mo sì wọ̀.
Government schools have school bus.
Ṣe rí pé Wesley College, kí lórúkọ ẹ̀, Ọmọwùmí bẹ́ẹ̀ yẹn ni bọ́ọ̀sì Wesley College máa dúró sí.
It's at Omowumi there, the Wesley College bus is going to alight.
Ìgbà yẹn dáńfó máa dáńfó máa gbé ní dáńfó gbé ibẹ̀ yẹn sí Wesley College ní ₦10.
Going to
School bus, ẹ wo bí, school bus yóò gbé ní ₦5. So àwọn daddy mi ò mọ̀ pé school bus wà.
My daddy didn't know that there is school bus.
So ìjọ tí n bá ti lórí ọ̀fẹ́ àti bá school bus, mo tún ti ní plus yẹn.
So wherever I'm chanced, wherever I'm chanced to meet the school bus, I have an additional money.
Torí owó mọ́tò mi ó tún dé ₦5.
Because my money will be lesser than ₦5. I will have extra 5 naira.
Ẹ lọ káàkiri àwọn school ìjọba lónìí.
Go to different government schools today.
Àwọn kọ̀ọ̀kan ó sì ní pangolo rẹ̀ tí wọ́n ti gbé orí odó.
Many will have the one that has been abandoned.
Àwọn school bus yẹn function.
Some school that those school bus have functioned before. Of a good home inheritance.
Nípa tìdílé.
Good home inheritance.
Ó fẹ́rẹ̀ jẹ́ pé tá a bá ń sọ̀rọ̀ nípa ogún rere, ogún rere.
Like we are talking about good inheritance,
Ntí ọ̀pọ̀lọpọ̀ wa máa ń súré rẹ̀ ní pé kí n filẹ̀ lẹ̀ fọmọ.
What most of many of us do run after is to leave a land for your child to inherit.
Kí n kọ́lé Kí n kọ́lé kọ́mọ ó lè rí gbé.
I should build a mansion for my child to live.
Kí n ní mọ́tò lọ́pọ̀lọpọ̀ kọ́mọ ó lè rí tiẹ̀.
I should have so many cars so that my children can also have it.
Kí n kọ́lé iṣẹ́ torí tọmọ mi bá tọ́ bá jáde, wọn ò ní ṣẹ̀ máa wáṣẹ́ kiri.
I should build so many companies so that when my children graduate, they will not be looking for jobs around.
Ṣùgbọ́n ìwọ̀nba ní ènìyàn tí máa ń sọ wípé bí mi ẹ̀rí lé filẹ̀, bí mi ẹ̀rí mọ́tò filẹ̀, mo gbọ́dọ̀ rí ogún rere fún àwọn ọmọ tí mo tó tara mi jáde.
But we have limited people that do say if they do not have those things, they should give their children a good inheritance.
Nípa ti ìdílé.
As for family, good inheritance of family, family good inheritance.
Ìyẹn ló ṣe jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìdílé ìránṣẹ́ Ọlọ́run má sọ ni.
That is why so many ministers of God's family, you cannot talk about them.
Tìmùtìmù kẹ́gbìn dànù ni. Àṣẹ.
As said.
Ṣe ti gẹ́tẹ̀ ní tí ó bá fi yíwọ́ ẹ̀ kàn rọra ti sí àṣẹ bí wọ́n ti sọ ṣe bọ́ sáyé yìí. Ìtò fà ni wípé àwọn arú ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀
What caused that so many ministers of God like that,
ogún rere nípa ti májẹ̀mú Ọlọ́run ni wọ́n fẹ́ gbé fún ìran tí wọ́n ti jáde.
They wanted to give their generation where they came for a good inheritance of God.
Ṣùgbọ́n kì í ṣe nípa ti ìdílé.
But it is not the family good inheritance.
Ìdí nìyẹn tó jẹ́ pé ogún rere tí wọ́n gbà lọ́wọ́ Ọlọ́run, nígbà tí wọ́n bá fi gbé fún àwọn ọmọ, àwọn ọmọ tí ayé wọn ti wulẹ̀ bàjẹ́ ni wọ́n gbé fún.
That is why the good inheritance they inherited from God, they are going to give it to children that their lives have already been destroyed.
Ogún rere tí Élì gbà lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú májẹ̀mú tí Ọlọ́run ti bá Árónì dá.
The good inheritance that Eli inherited from God with the covenant that Aaron has made with God.
Nígbà tí ègbé lẹ̀ fún àwọn ọmọ rẹ̀,
By the time he's going to leave it for his children,
ayé àwọn ọmọ yẹn ti bàjẹ́ débi wípé kò ṣeé gbé. Ó wá dàbí ààyè ọ̀pá lọ́wọ́ òkú ìránṣẹ́.
The children's life has been destroyed, just like a dead staff in the
A living staff in the hand of a dead messenger.
a living staff In the life of a dead messenger.
Hallelujah.
Hallelujah.
Ẹ rántí Gèhásì.
Do you remember Gehazi?
Ọ̀pá ààyè tí Èlíṣà fi rán.
The living staff that Elisha sent through him became dead.
Ó dẹ̀ di òkú lọ́wọ́ rẹ̀. Mo ń gbàdúrà fún ẹnìkan láàárọ̀.
I'm praying for someone this morning.
Mo ń gbàdúrà fún ìdílé kan láàárọ̀.
I'm praying for a family this morning.
Wípé ogún rere tí ẹ̀ ń gbìyànjú àti secure pẹ̀lú Ọlọ́run
That the good inheritance that you are trying to secure Not be destroyed in your hands.
kò ní bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Mo ní kò ní bàjẹ́ mọ́ yín lọ́wọ́.
Not be destroyed in your hands.
Nígbà tí ẹ bá gbé lẹ̀ fún ọmọ, kò ní di òkú lọ́wọ́ wọn.
When you are going to children will not be dead in their hands.
Mo fẹ́ jẹ́ ká ṣe àgbéyẹ̀wò ayé Mọ́dékàì àti Ẹ́sítérì.
I want us to examine the life of Mordecai and Esther.
Mọ́dékàì àti Ẹ́sítérì.
Mordecai and Esther.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni à ń ṣe àgbéyẹ̀wò nípa Ẹ́sítérì, ṣùgbọ́n eléyìí tí a fẹ́ mẹ́nu bà yẹn, ó fẹ́ kò fẹ́ wọ́pọ̀ nínú ibi tí a ti máa ń ṣe àgbéyẹ̀wò rẹ̀.
There are so many things we do talk about Esther, but what we are going to talk about Esther today is not as we think.
Ẹ jẹ́ kí a wo ìwé Ẹ́sítérì orí 4.
Let's go to our Bible and open our Bible to Esther chapter 4.
Ẹ́sítérì orí 4.
Esther chapter 4.
Ẹ jẹ́ kí a ọ̀nà yẹn kùn, ṣùgbọ́n ẹ kàn jí ká ka ẹsẹ̀ 9, ẹsẹ̀ 10, ẹsẹ̀ 11.
Verse 9, verse 10, Verse 11.
Yes. Átákì sì wá sí sọ gbogbo ọ̀rọ̀ Mọ́dékàì fún Ẹ́sítérì.
Ẹ́sítérì sì tún sọ fún Hátákì. Ó sì lọ sí Mọ́dékàì.
Yes.
Pé gbogbo àwọn ìránṣẹ́ ọba àti àwọn ènìyàn ìgbèríko ọba ni ó mọ̀ pé ẹnikẹ́ni ìbáà ṣe ọkùnrin tàbí obìnrin tí ó bá tọ̀ ọba wá sínú àgbàlá ti inú tí kò bá pé, òfin rẹ̀ kan ni kí a pa á.
Òfin rẹ̀ kan ní Yorùbá school wo lẹ lọ?
Òfin rẹ̀ kan ni kí a pa á. Bí kò ṣe irú ẹni tí ọba bá na ọ̀pá aládé wúrà sí. Kí òun kí ó lè ṣùgbọ́n a kò tí ì pè mí láti wọ ilé tọ̀ ọba.
Ẹsẹ̀ 12.
Wọ́n sì sọ ọ̀rọ̀ Ẹ́sítérì fún Mọ́dékàì. Nígbà náà ni Mọ́dékàì sọ kí a dá Ẹ́sítérì lóhùn pé, má ṣe rò nínú ara rẹ pé
Ẹ kíyèsí language yẹn.
Notice that language.
Ẹ kíyèsí irú ọkàn àti gbólóhùn tí Mọ́dékàì fi ránṣẹ́ sí Ẹ́sítérì.
Notice the word and the heart that at the heart of word Mordecai said to Esther.
Átákì lọ jíṣẹ́ fún Ẹ́sítà pé
Hathach went to deliver to Esther that
Mọ́dékàì sọ fún Átákì lọ jíṣẹ́ fún Ẹ́sítérì.
Mordecai told Hathach that go and tell Esther this.
Sọ fún pé mo ní kó má ṣe lè rò nínú ara rẹ̀ pé ó.
Tell her that I said she should not think of her own in her own mind.
Ta ni wọ́n ránṣẹ́ sí? Irú èèyàn wo ni Ẹ́sítérì? Ẹ sọ̀rọ̀ ni. Olórí. Ààyò.
She's a favorite.
Ààyò.
She's a favorite.
Ta ni Mọ́dékàì?
Who is Mordecai?
Ipò wo ni Mọ́dékàì wà?
Which position is Mordecai?
Ẹ́? Gateman.
The gatekeeper.
Gateman wá ránṣẹ́ sí olórí.
The gatekeeper is sending words.
Ẹ lọ sọ fún kó má ṣe ronú ara rẹ̀ pé
So go and tell her not to think
wàhálà tí Hámánì ń dálẹ̀ yìí,
that the problems Haman is creating,
pé nígbà tí ọ̀ràn yìí bá fẹjú kẹ̀kẹ́,
that when this thing become escalated, that it will be she will save.
kó wọ́n là. Ẹ jẹ́ n béèrè.
Let me ask you this.
Nínú àwa tá a jókòó yìí, tí Ọlọ́run ti gbé ọmọ wa ga,
Among those of us that are seated here, that the Lord has gifted our children,
mélòó ló lè fi ẹnu bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀ fọmọ?
How many of us can talk to our children like that?
Mo fẹ́ jẹ́ ká tún rò.
I want us to think about it again.
Ẹ̀ṣẹ̀ wo ni Ẹ́sítérì ṣẹ̀?
What is Esther's offense?
Ẹ́n? Ẹ̀ṣẹ̀ wo ni Ẹ́sítérì ṣẹ̀ Mọ́dékàì?
What is Esther's offense to Mordecai?
Ṣébi ń pa Mọ́dékàì ni?
Is Mordecai hungry?
Ẹ má gbàgbé wípé Mọ́dékàì gangan kọ́ ló bí Ẹ́sítérì.
Don't forget that it's not Mordecai that gave birth to Esther.
Alágbàwò ni.
Esther is just a guardian. Mordecai is just a guardian.
Ṣùgbọ́n síbẹ̀, ẹnu rẹ̀ tọrọ lórí Ẹ́sítérì.
But still, he can boast on Esther.
Bó tilẹ̀ ṣe ó pé kì í ṣe òun ló bí nínú ara rẹ̀.
Even though he's not the one that gave birth to her.
Ọ̀rọ̀ Mọ́dékàì tó jẹ́ gateman,
The word of Mordecai that is a gatekeeper
ó jẹ́ àṣẹ fún Ẹ́sítérì.
is a command for Esther.
Ayaba. Ẹ máa fi kún ìsìn.
Ó jẹ́ àṣẹ.
For Esther the queen.
Ó jẹ́ àṣẹ fún Ẹ́sítérì ayaba.
It's the command for Esther the queen.
Mo lérò pé
I'm thinking that
ṣé tọmọ tí ò tí ì jáde secondary school títí ńlá lè yín lọ́wọ́ bí òbí.
A child that has not even finished secondary school as will be giving you instruction as a parent.
Jẹ́ àlọ́ church, ẹ wo, èmi ò lọ.
Let's go to church. I'm not going.
Kò dẹ̀ lọ náà nìyẹn.
And it's not going.
Tẹ bá sì ti fẹ́ jáde church yẹn, owó oúnjẹ mi dá ọ.
And if you are about to leave church, you say, "Where is my food? Where is money for food?"
Àní mo ti bọ́ fi sórí.
Now drop it on
Òbí àbí òbí.
Parents or kola nut.
Òbí àbí òbí.
Parents or kola nut.
Àdúrà àárọ̀ dé gbọ̀ngàn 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 gbọ̀ngàn.
The morning prayer, you ring a bell for morning prayer.
Bàbá àtìyá sì ń gbàdúrà sí torú.
Father and mother are praying in the sitting room.
Ọmọ kan ń sùn lọ́nà yàrá.
And the child is sleeping in the room.
Ẹ sì gbàdúrà tán, ó sì jí.
And after praying, the children woke up.
Ara rẹ̀ sì pé.
Child wake up and it's okay.
Ìwọ sì ní deaconess ṣọ́ọ̀ṣì.
And you are the deaconess of the church.
Ọmọ sì tún fẹ́ jáde, ó tún tọ́ bá kò fún lówó.
And that child is about to go, and you also dip your hand into your pocket and give the child money.
Kò sí àwọn gbólóhùn tó lè mú fẹ́ jẹun kó sì máa sunkún nínú abọ́ oúnjẹ.
I do not give such a child such word that is going to cry even while eating.
Mọ́dékáì kọ́ ló gba Ẹ́sítérì lọ́wọ́ Ọlọ́run, ọgbà wò ni.
Mordecai is not the one that collected Esther from God, but he's a guider.
Débi tá a sọ wípé bóyá ọ̀rọ̀ kan ti wà lórí Ẹ́sítérì tí Mọ́dékáì ti sọ fún Ẹ́sítérì pé wò kí n tó bí ọ.
We would have said that Mordecai can boast that before I give birth to you,
Ó ti ní májẹ̀mú tí mo ti bọ́lọ̀ ń dá lórí rẹ̀.
that I have a covenant that I've made with God.
Wòlíì kan ti sọ fún mi ká tó bí ọ pé ọjọ́ pẹ́ ọ wáyé.
The prophet has told me before you are giving birth to that the day like this will come.
Mọ́dékáì ò ní àwọn àrègún yẹn lórí Ẹ́sítérì.
Mordecai did not have such guest from upon Esther.
Mọ́dékáì ọ̀sẹ̀ sọ pé àdàbí tí ìbá ṣe náà mi ló ti jáde.
Mordecai did not say that unless you did not come through me.
Kí Ẹ́sítérì ayaba tó gbọ́.
Before Esther the queen hearkened to him.
Nínú ilé onígbàgbọ́.
In the Christian family,
Ọmọ tí ò tí ì gbéyàwó ìsìn wọn agbóbìnrin ṣe wicked.
A child that has not yet get married come into appearance to do wicked.
Ẹ sì
You are not here.
Ìyá ìyá àti bàbá agbóná náà ní ìyàwó wa.
Also, we also say our wife.
Ìyàwó òsì àbẹ́tẹ̀wò.
Is it a good wife or what?
Ọmọ tí wọn ò tí ì kóṣù wá fún.
A child that a bride price has not been paid.
Ó náà dàgbére mọ̀ ń lọ́dọ̀.
Because I'm going to
Mọ̀ ń lọ́dọ̀ burakúrí ẹjọ́.
I'm going to
Ta ni burakúrí ẹjọ́ ẹni tí mo ṣe mọ̀ láìpẹ́ ìní?
Who is this person? The person I just met.
Ó dá ọ́sá dìgbò kó tó dé o.
When are you coming back?
Ẹ ṣe bẹ́ẹ̀ mọ̀ pa máa wọlé school lọ́la.
But you know we will resume school tomorrow.
Ibẹ̀ ni màá gbà lọ sí school, màá máa gba school ball nílé.
I will go to school from there. So from school, I will come back home.
Onígbàgbọ́ sì ni wọ̀ yìí.
And you are a Christian.
Kìrìsìtẹ́nì sì ni wọ̀ yìí.
Are you sure you are a Christian?
Ọjọ́ tí ọmọ yẹn bá dépò ayaba.
The day that child is about to become a queen,
Tí ìparun rọ̀ dẹ̀dẹ̀ lórí rẹ̀.
And destruction is in place upon
Àwọn gbólóhùn tí Mọ́dékáì fọ̀ jáde yẹn.
The word that Mordecai uttered that made Esther to obey, You won't be able to say that, to confess that such words.
Tí Ẹ́sítérì fi gbọ́ràn. O ò ní lè sọ. Irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn yọkàn máa ṣe hùhùn bí ẹlẹ́dẹ̀ ni.
Such words will not be, you will not be able to say such words.
Ẹ ti bínú.
Are you annoyed?
Kẹ́ ẹ tó bínú délẹ̀.
Before you get more annoyed, before you get more angry, Please let me say this.
Kẹ́ ẹ tó bínú délẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ n sọ yìí. Ṣé n sọ?
Should I say this?
Tí Mọ́dékáì ò bá ti ṣiṣẹ́ rẹ̀ dáadáa lórí Ẹ́sítérì tó padà di ayaba.
If Mordecai did not work Well upon Esther, who later become the queen.
Nígbà tí Ẹ́sítérì jẹ́ Ẹ́sítérì,
When Esther was Esther,
tó kàn jẹ́ pé Ẹ́sítérì sàpọ́nà ni.
Like just a plain Esther, As I'm also a plain pastor.
Bẹ́ẹ̀ mi ti jẹ́ pásítọ̀ sàpọ́nà bá. Nígbà tí Ẹ́sítérì jẹ́ Ẹ́sítérì sàpọ́nà,
When Esther was Esther,
tí Mọ́dékáì ò bá ti jẹ́ bàbá lórí Ẹ́sítérì lásán,
if Mordecai has not been a father for Esther,
kò ìbá tí lè di bàbá lórí Ẹ́sítérì ayaba.
He would have been father for Esther the queen.
Ṣé tó mú?
Should I say that again?
Ẹ́? Tí Mọ́dékáì bá fi ti sọ ipò rẹ̀ nù gẹ́gẹ́ bí bàbá lórí Ẹ́sítérì lásán,
If Mordecai had lost his position upon being a father for Esther, while he was Esther, While he was mere Esther,
Mere Esther. Kì bá ti lè ní àṣẹ lórí Ẹ́sítérì ayaba.
He would have have authority upon Esther the queen.
Ẹ sì wá wo nǹkan o.
Look at this.
Ní tí mo fẹ́ sọ tí mo tún fi yà bẹ́ẹ̀ rè.
This is what I'm about to say before I say that.
Tó bá ṣe pé Mọ́dékáì ti sọ agbára àti àṣẹ bàbá nù lórí Ẹ́sítérì lásán,
If Mordecai has lost the authority and power of fathership upon Esther, upon the mere Esther,
ikú àìtọ́jọ́ ìbá pa Mọ́dékáì náà.
Mordecai will have died untimely.
Ìpinnu Hámánì ìbá ṣẹ lórí Mọ́dékáì.
The return of Haman will have been fulfilled upon Mordecai.
Ẹnìkan kí hallelujah.
Somebody shout hallelujah.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àbẹ́ ẹ ti gbàgbé pé ìrìn àjò Ẹ́sítérì pẹ̀lú Ahasuérúsì ìní ó mú kí ẹ̀mí Mọ́dékáì ó padà gùn.
Have you forgotten that the journey of Esther with Ahasuerus is what made the life of Esther to be prolonged?
Ẹni number one.
Say that that is number one.
Ẹ̀mí gígùn Mọ́dékáì.
Long life of Mordecai
Ó wà lọ́wọ́ wípé Mọ́dékáì ṣe bàbá dáadáa fún Ẹ́sítérì tí ẹnu rẹ̀ fi lè gbọ̀rọ̀ nígbà tí Ẹ́sítérì di ayaba.
Is in being a good father for Esther why Esther is now a queen.
Hallelujah.
Hallelujah.
Àkọ́kọ́ nù.
That is one.
Ẹ̀kejì.
The second one.
Tí Hámánì bá tó bá ṣe wípé ẹnu Mọ́dékáì ò lè ran ọ̀rọ̀, kò ran ọ̀rọ̀ láti bá Ẹ́sítérì sọ̀rọ̀, Ẹ́sítérì ayaba sọ̀rọ̀.
If Mordecai couldn't talk to Esther in a way he should talk,
Ìlàkàkà Mọ́dékáì láti ran ọba lọ́wọ́ tí ọba padà rántí ìbá já sásán.
The struggle of Mordecai to help the king, that the king later remember, would have been in vain.
Ẹ má gbàgbé pé gbàtọ́ Ọlọ́run rántí Mọ́dékáì,
Don't forget that when God will remember Mordecai,
kí ló ṣẹlẹ̀ bẹ̀rẹ̀ sí Ahasuérúsì?
What happened to Ahasuerus?
Bíbélì sọ pé kò lè sùn.
The Bible said he couldn't sleep.
Ẹ rí i pé mo sọ gbogbo àwọn ibi tá a ti máa ń yọ kókó àdúrà náà.
That where we used to
Gbogbo ẹni tí mo ti ṣàánú fún.
That everyone that
Ọlọ́run jẹ́ wọ́n rántí mi.
Lord, let them remember me.
Gbogbo lójú wọn. Ẹgbẹ́ Jésù, ẹ gbàdúrà.
Shout the name of Jesus and pray.
Tó kálukú ọmọ.
And everybody will pray it with zeal.
Ṣùgbọ́n ẹnìkan gbàgbé pé
But somebody had forgotten that
kí àdúrà Mọ́dékàì yẹn tó lè gbà,
before the Mordecai prayer was answered,
ojúṣe Mọ́dékàì lórí Ẹ́sítérì ó ṣẹlẹ̀.
The responsibility of Mordecai upon Esther is being fulfilled.
Ogún ìgbọràn
Inheritance of obedience.
Ẹ́sítérì ti kọ́ lára Mọ́dékàì.
Esther have learned it from Mordecai.
Bí mo ti wulẹ̀ kí n gàgà kí n gbòǹgbò tó,
No matter how large I may be,
ẹni ó bí mi ló ṣe kí ni ló bí mi.
it's the person that gave birth to me, the person that gave birth
Ṣe tó rọ̀ mí lọ́rùn láti jíṣẹ́ fún òbí mi.
It's not something that is easy for me to deliver message for my parents.
Olúwa sọ fún mi pé
That God told me that
màá yá ṣiṣẹ́ lórí ẹ̀ ń kọ̀rọ̀.
I will work on it secretly.
Ẹ gbọ́ mi.
Do you hear that?
Bó ti wulẹ̀ rí orí.
No matter how it may be,
Àná ṣe kí ni?
She's still my mother.
Tí wọ́n bá ti rọ mí pa ńgbà mo wà kékeré,
She would have killed me when I was a baby.
Búkì pásítọ̀ tẹ̀ mọ̀ lónìí ẹ̀ bá ti mọ̀.
Booking the pastor that I have known today, you'll be able to know him.
Yes, ẹ lè ṣe dáadáa, ẹ lè ṣe dáadáa.
Can do more better.
Tó bá ṣe pé àwọn ibi tèmi náà ti fẹ́ ṣí èrè wọlé wọgbó lọ,
If when I'm about to be led astray,
tí ààyè ó bá ti gbà mí,
if I have the chance,
Búkì pásítọ̀ tẹ̀ mọ̀ lónìí ẹ̀ bá ti mọ̀.
Booking the pastor that I know today, you will be able to know him.
Ẹ wà níbí.
Are you here?
Ṣáàjọ wà papọ̀.
Are we together?
Mo sọ̀rọ̀ nípa dandan pàtàkì fífi ogún rere nípa ìdílé fún ọmọ.
The necessity of giving a good inheritance for family to a child.
Bí Mọ́dékàì bá jèrè ọmọ tó gbà wò débi tó jèrè rẹ̀ dé yẹn.
If Mordecai could inherit the Benefit the child that was a guardian for,
Benefit. Tó bá sọmọ rẹ̀ kú.
Not let even if it's now his own biological child,
Ẹ wo bí ó ṣe jèrè rẹ̀ tó.
See how it's going to benefit her much more.
Ogun tí ń ja ọ̀pọ̀lọpọ̀ lọ́jọ́ alẹ́ lónìí.
The battle so many people are facing today
Ogun tá a ti yàn fún àwọn ọmọ láti bá wọn ṣẹlẹ̀.
is a battle that we have chosen for our children to fight for them.
Ṣùgbọ́n torí wípé wọ́n sọ agbára wọn nù lórí àwọn ọmọ yẹn.
But because their power has been lost over those children,
Àwọn ni wọ́n ń ṣẹ̀ ń ja ogun yẹn lọ́jọ́ alẹ́.
They are the one that are fighting the battle at old age.
Ẹ wo ìrìn àjò tí Mọ́dékáì bá rìn kó tó lè borí Hámánì.
Look at the journey Mordecai will have passed through before he prevailed over Haman.
Ẹ wo iye àdúrà tí Mọ́dékáì bá ní láti gbà.
Look at so many prayers Mordecai will have prayed.
N bá wí ọjọ́ 3 náà ni Ẹ́sítérì kan sọ pé ẹ pé gbogbo Júù jọ kan gbàdúrà tàwẹ̀ fún mi.
Gather all the Jews to pray for me for 3 days.
Ẹ wo iye àwẹ̀ tí Mọ́dékáì bá ní láti gbà kí ìmọ̀ràn Hámánì kó tó mọ̀ ṣẹ lórí rẹ̀.
Look at so many fasting Mordecai will have do before Haman will prevail over him.
Ẹ̀yin ọmọ, ẹ̀yin ọmọ, bí mo ti ń sọ̀rọ̀, ìwọ ti ń yọ àké ti òbí rẹ lọ́kàn rẹ.
You children, you children, As I'm praying, you are removing,
Àké o ti ń sá òbí rẹ láàké bí mo ti ń sọ̀rọ̀.
You are asking your parents as I'm speaking.
Pé tó bá ṣe pé mi náà nígbà mo sọ pé rárá, tó bá ṣe pé wọ́n sọ pé bí mo ti sọ yìí ni kò ṣe ni.
Now why I was saying no, as if they have pressurized me to do what they have said.
Èmi náà ìbá sì dájú báyìí lọ.
I would have been much more better today than this.
Ṣe sùúrù o.
Be calm.
Ṣe sùúrù o.
Be calm.
Iṣẹ́ wo ni Ẹ́sítérì yìí ṣe?
Did Esther have any work?
Ẹ ti sùn.
Are you sleeping?
Àbẹ́yìn tó gbé.
Or you are slumbering?
Nígbà wọn ní ẹ̀yin ọ̀dọ́ obìnrin ẹ wá ṣe beauty contest.
When they said the
Tí Asuérúsì tó àwọn ọ̀dọ́bìnrin
when they said the young mother to come and do beauty contest,
ẹ kíyèsí irú àwọn tí wọ́n ránṣẹ́ pè ní.
You not notice those that they are called out to.
Irú àwọn oná ránṣẹ́ pè?
Who are those they call out to?
Àwọn wúńdíá ni.
Virgins.
Ṣé bàbá rẹ ló disvirgin rẹ?
Is it your father that is virgin you?
Sọtọ́ bá sọ pé òbí rẹ ò sí dáadáa fún ọ.
You say that your parents did not do well for you.
Ìwọ náà wo ibi tó ti sára rẹ láàkí.
You should look at where you are asking yourself to.
Tó bá ṣe pé bí Mọ́dékàì ṣe gbìyànjú lórí Ẹ́sítérì náà.
If at all, how Mordecai tried about Esther,
Ẹ́sítérì máa ń gba ojú wíńdò tí bàbá bá ti sùn lóru.
And Esther also have another
Yóò ra sí ojú wíńdò, ó ti lọ close.
Open the window and go from there.
Ìjọ wọn ní àwọn virgin ni wọ́n máa bọ́ ń ta.
When the virgin have been called out,
Tó bá parọ́ ẹ sábà bá sì rí ojú.
If Esther lied, you will see that the secret will have been opened.
Ìwọ ni ẹni náà tí a kọjú ṣiṣẹ́ lórí.
You are the one that is highly favored.
Màríà la sọ bẹ́ẹ̀ fún.
Maria is made Maria that word was spoken to.
Tí àwọn òbí rẹ bá tiẹ̀ sọ pé kọ́lọ́run kọjú sí ọ kó ṣe ọ́ láàánú.
If your parents say that God should favor you,
Bí wọ́n ti ń gbàdúrà lórí rẹ báyìí pé lóòótọ́ a ti ṣàṣìṣe, ṣùgbọ́n lónìí Ọlọ́run bá wa tó tò.
As they are praying upon you that truly we have done wrong, but today the Lord should make everything work out.
Torí a sì máa gbàdúrà lónìí.
Because you also pray today.
Bí àwọn òbí rẹ bá tilẹ̀ ń gbàdúrà fún ọ lọ́wọ́lọ́wọ́ yìí.
If your parents are also praying for you right now,
Olúwa, mo mọ̀ pé mo ti sọ agbára mi nù lórí àwọn ọmọ yìí.
Lord, I know I have lost my power over these children.
Mo mọ̀ pé mo ti sọ ojúṣe mi nù lórí wọn.
I know I have lost my responsibilities over them.
Káwa sọ pé Olúwa, torí pé mo mọ̀ pé mo ti ṣe àṣìṣe.
You should not shout that, Lord, because I know that I have done wrong.
Dojúkọ àwọn ọmọ mi kí láti ṣe láàánú.
Let my children be highly favored.
Táńgẹ́lì bá dojúkọ,
If an angel favor you,
ọmọ iye demon ọkùnrin àjèjì tí ọ̀kọ́ gbé jáde lágbo ara rẹ̀.
Demons How many men demons are going to come out from you?
Tí Angel Gabriel bá kọjú sí ọ láti ṣe ọ lóore bá.
Angel Gabriel face you to favor you,
Personally, ní tí wọ́n ń wá tí wọ́n lè rí lára rẹ̀.
Can they get what they are looking for?
Ẹ wo ìrìn àjò relay race.
Look at the journey of relay race.
Eré gbagigbagi.
Eré gbagbagbe relay race.
Ẹ jọ, ṣe ti rí àwọn tó bẹ̀rẹ̀ eré tó yẹ pé ẹni tí ń léwájú ló ti padà rúpò?
Have you seen in a relay race that someone that has already been leading will not be the one that will later lose?
Bóyá gbagigbagi onímẹ́rin.
Maybe it's a four relay race competition.
Eléyàn mẹ́rin.
Four relay race competition.
Tẹ́nì kìíní ti sá tó yípo.
Someone one person has already run.
Oníléwájú Nígbà tí ó gbégi fún ẹnì kejì,
When he's going to hand over the stick to another person,
òun náà bẹ̀rẹ̀ sí ní sá, òun náà léwájú.
The second person also run and the person was also go forward.
Yóò gbé fẹ́ni kẹta báyìí.
He's going to hand over it to the third person.
Ó jẹ́ ẹni tẹ́kùn ti tẹ̀lé wá láti ilé.
Maybe somebody that has already been cursed.
Bó ṣe gbà báyìí ló ṣubú.
As the person already see, the person just fell down.
Èèyàn méjì gbúgbúrú wọn ti là kọjá.
Two people have already lead the person.
Ó náà gbìyànjú nínú àwọn méje, ọba number five parí.
The person also struggled out of seven people, going with five people.
Ẹnì kẹrin ó máa struggle parí eré yẹn.
The fourth person will struggle to finish the race.
Bẹ́ẹ̀ni tó gbé fún ọ tí ò bá tiẹ̀ gbé fún ọ dáadáa.
If the person that handed over to you did not hand it well.
Èmi ti rí ẹni tí wọn ò gbé fún dáadáa tóun sì parí dáadáa.
I have seen someone that is not did not hand over well to him and he ended well.
Àbẹ́ ẹ̀ tí ìrìwú eré ìje bẹ́ẹ̀ yẹn rí?
Or you have not seen such a relay race.
Bọ́yẹ ẹ́ àbẹ́ ẹ̀ kí n wo sport ni.
Or you don't watch sport.
Irú ẹ̀ ti ṣe brother mi gangan rí ní primary school.
Something like that has happened to my brother in primary school.
Eléré oníléjilé, inter house sport.
Inter house sport.
Eré oníléjilé làwa mọ̀ sí.
Inter house sport.
Inter house sport. Ẹni tó kọ́kọ́ sáré yẹn,
The first person that run, Person that got destroyed everything.
òun ti sábàjẹ́. Ẹnì kejì náà tún bá tiẹ̀ jẹ́.
The second person also do the same.
Wọ́n bá gbé bọ̀dá mi ní number 3 tí ó sá.
My brother was the third person to run.
Bọ́ọ̀ náà ṣe gbà, wọ́n bá ṣubú.
As he was handed over to he fell down.
Mo kú sábà tí mo dúró sí.
Where I started, I cried.
Ah, ó lágbára. Mo sì lè rántí ojú àwọn tí wọ́n jọ sáré eré yẹn last dàárọ̀ yìí.
I could remember those that they run the race last to this morning. As he fell down, I that everybody shouted.
Ah, tí gbogbo èèyàn ṣe. Àwọn tí ń sáré lọ, wọ́n bá wẹ̀yìn.
He has continued running. He now look at the back.
Ẹni tó ṣubú náà wò lẹ́yìn.
The person that fell down, that they were looking at the back,
Ìyẹn dìde ọ̀sáré pé kọjá wọn.
The person stood up and ran after him.
Bí bọ̀dá mi ṣe léwájú gbogbo wọn nìyẹn.
That is how my brother became the first.
Ẹni tó sá lákọ̀ọ́kọ́ ò sá dáa.
The person that ran first, The person that ran the second time,
Ẹni tó sá lẹ́ẹ̀kejì ò sá dáa. Nígbà táwọn náà gbà lẹ́ẹ̀kẹta, àwọn náà tún ṣubú.
When the third person will also run, he also fell down.
Ṣùgbọ́n nínú ṣubú yẹn ní gbogbo àwọn tó ti síwájú wọn náà fi wẹ̀yìn.
But in that falling down is what those that have been leading, they look back.
Àwọn tó wà wájú wo ẹni tó wà lẹ́yìn.
Those that have been leading, they look at the person that is following
Ẹni tó wà lẹ́yìn ò wo ẹni àwọn ará wájú.
The person that is following did not look at the person that is leading.
Ó dẹ̀ gbẹ̀yẹ.
And the person became the first, the one.
Ó lè ti bàjẹ́ kó tó dorí rẹ̀.
Although it may have been destroyed.
Ṣùgbọ́n mò ń sọ nínú àṣẹ Olúwa lónìí wípé Ọlọ́run tó lóun ó sọ gbogbo ọ̀nà pálapàla di títọ́.
I'm saying in the authority of God. The Lord has said, will make all
Ó máa sọ ọ̀nà rẹ di títọ́ lónìí.
Make your way straight today.
Àmì yẹn kéré, mo ló máa sọ di títọ́ lónìí.
Make your way straight today. Amen.
Ohun tó wá nílẹ̀ gẹ́gẹ́ bí ojúṣe nẹ́ẹ̀.
This is what you must have as a responsibility.
Má wo àwọn tó ti bàjẹ́.
Do not look at those that have destroyed it.
Má wo ó pé bí wọn náà ṣe gbà ó ṣubú.
Do not look at as you are also handed over to the father.
Mo ti wí pé kó o sá parí ẹ̀.
Look at the way forward that you must finish well.
Wàá parí ẹ̀ dáadáa.
You are going to finish well.
Mo ní wàá parí ẹ̀ dáadáa.
You are going to end well.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
Ìṣẹ̀lẹ̀ kan ló kó Mọ́dékàì dóko ẹrú.
It's something that happened that made Mordecai a slave.
Ìbá ṣe pé àwọn tó bí Mọ́dékàì wọ́n sá ìrìn àjò yẹn dáadáa pẹ̀lú Ọlọ́run, àwọn ọmọ wọn á dóko ẹrú.
If those that gave birth to Mordecai ran the race well with God, their children will not have been in a position of slavery.
Hallelujah.
Hallelujah.
Kí ló wulẹ̀ yẹ kó gbé Mọ́dékàì Ìran Mọ́dékàì dóko ẹrú tí kì bá ṣe ẹ̀ṣẹ̀ àwọn bàbá wọn?
What's supposed to take Mordecai to slavery if not for the sin of his forefather?
Mọ́dékàì mọ̀ pé àwọn baton táwọn gbà, baton tó ti gbèpè ni.
Mordecai know that the baton that was handed over to him is a cursed one.
Baton tó ti gbègún ni.
It is a cursed one.
Baton tó ti bàjẹ́ ni.
The baton has been destroyed.
Kì í ṣe ìran tó ṣe é mú yangàn.
It's not a generation that can put up.
Ṣùgbọ́n nínú oko ẹrú yẹn náà ló ti raise Ẹ́sítérì lásán di ayaba.
But in that slavery, Raised mere Esther to become a queen.
Ẹ̀yin wo Ẹ́sítérì tó raise.
Look at the Esther that was raised, Esther that was trained as a parent, as parent.
Ẹ́sítérì tó kọ́. Gẹ́gẹ́ bí òbí. Ẹ́sítérì tó lè dúró níwájú àyẹ̀wò ni.
Esther that can stand before examination. Because when they see that she was the most pretty,
Wọ́n mú wọlé, wọ́n test ẹ̀ wò bóyá virgin.
They are going to test, they will take her inside and test her if she's truly a virgin.
Tó bá lọ fail ní kòríta yẹn.
If she failed in that testing,
Síbẹ̀ lóko ẹrú.
Still in slavery,
Ní Ẹ́sítérì ti di ní a ti rí Ẹ́sítà kọ́ tí a sì kọ́ yanjú.
Esther was trained in slavery to become a queen.
Mọ́dékáì ò wẹ̀yìn ni.
Mordecai didn't look back.
Ẹ sì bí.
You are not here.
Mọ́dékáì ò rò tí ó pé ìran tó gbé baton lé òun lọ́wọ́ ti bàjẹ́ ni.
Mordecai did not think that those that handed over baton to him has been destroyed. A generation has been destroyed.
Òun ṣe àtúnṣe ní tí a gbé lé òun lọ́wọ́ ni.
He repaired what has been handed over to him.
Ó sì gbé dáadáa lé Ẹ́sítérì lọ́wọ́.
And he also handed over it well to Esther.
Ẹnìkan wà níbí.
Someone is here.
Ó ò rí ogún rere jẹ lọ́wọ́ òbí.
You did not inherit a good inheritance from your parents.
Kò sí ilé gan, kò sí mọ́tò.
There is no house, not to talk of motor.
Kò síṣẹ́.
There is no work. I did not also inherit a good inheritance of family good inheritance.
Ìyẹn ò sọ pé kó o bá ti ìran àwọn tí ń bọ̀ jẹ́.
That doesn't say you should destroy the first coming generation.
O lè tún yàn.
You can also remold it.
O lè tún kọ́.
You can also rebuild it.
Ipò ẹrú la bí ọ sí lóòótọ́.
Truly, you are born in a slavery condition, but in that slavery condition,
Ṣùgbọ́n nípò ẹrú yẹn, o lè kọ́ ọmọ tí yóò yẹ fún ààfin.
You can train up a child that is going to stand out for palace.
Wàá sì kọ́ ọmọ tó máa yẹ fún ààfin.
And you will train up a child that will be fit for palace.
Bóyá torí pé mi ò sọ fún yín pé pé Olúwa ń sọ fún mi ni mo tí mò ń sọ fún yín.
Maybe I don't tell you this, that the Lord tell me what I'm telling you.
Pé bí o ti wulẹ̀ gbégbé ayé rẹ nípò ẹrú,
That even though you live your life in a slavery way,
ṣùgbọ́n Olúwa wí pé
but the Lord said,
èyí tí ó ti ara rẹ jáde
the one that you are giving birth to, They will be fit for palace.
yóò yẹ fún ààfin.
Amen.
Yóò yẹ fún ààfin.
They will be fit for palace. Amen.
Yóò yẹ fún ààfin.
Be fit for palace.
Fún ọmọ nípa ti ìdílé.
The necessity of giving a good inheritance for your children, as a family good inheritance for your children.
Excuse me, sir. Bí Ọbásanjọ́ bá kú lónìí, ó ti fi nǹkan lẹ̀ fáwọn ọmọ.
If Obasanjo died today, he has already handed over good inheritance for his children.
Láti ọdún tí Awólọ́wọ̀ ti kú,
Since when Awolowo has died,
àwọn ọmọ rẹ̀ ti jẹ́, wọn ì jẹ́ tán, wọ́n ti fi fáwọn ọmọ ọmọ.
Then eat and they couldn't eat it finish, they also handed over it to their children.
Àbí tí mò ń sọ òye dáa ni?
Or are you not clear with what I'm saying?
Tí mò ń sọ òye yín?
What I'm saying, is it not clear?
Báwọn yẹn bá fi nǹkan báwọn lẹ̀ fáwọn ọmọ,
If those people can hand over such an inheritance for their children,
bí wọn ò tiẹ̀ fogún rere lẹ̀ nípa tìdílé fún àmọ́,
even though they not handed over good family good inheritance to their children, They handed over something, they leave something.
wọ́n ṣàfi nǹkan lẹ̀. Èmi rè méèlì mọ́tò.
I am here, I do not have motor.
Méèlì ilé.
I do not have house.
Méè tí travel out.
I have not traveled out.
Kò sẹ́ni tó tí mọ̀kòlò mi lọ́yọ̀ọ́.
Nobody have known me in this Oyo State.
Ẹ bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n nǹkan kan bẹ lọ́wọ́ mi tí mo lè filẹ̀ fún
But I have something that can live for them.
Ìyẹn lọ́lọ́run pe àkíyèsí wá sí lónìí.
That is what God is calling our attention to today.
Àwọn kan bẹ ó kọ bàbá wọn tó láti gbé wọn di gómìnà.
So there are so many people that their father's name is enough to make them a governor.
Àwọn kan bẹ lórílẹ̀‐èdè tí wọn ò bá ní passport, wọn á travel out anywhere tó máa ń lọ. Àwọn ọmọ wọn máa travel out to anywhere tó máa ń lọ.
There are some people in this country that The name of their father can make them travel out to wherever they want to travel out to.
Ká má ní passport lọ́wọ́.
Even though they don't have passports.
Àbí ẹ lérò pé tí mò ń sọ irọ́ ni?
Or do you think that's a lie?
Mo ti ọ̀gá mi biro báyìí náà fi kọ visa rẹ̀.
My It's a pen that they use pen to write his visa.
Ẹ ti rí passport tán fún ní tán lẹ visa mọ́ lórí rí?
Have you seen the passport that visa has been printed on?
Someone was Wọ́n ta ìpè ní àbí?
Is it written or typing?
Mo ti mo ti rí ẹni tí wọ́n fi ọwọ́ kọ visa rẹ̀ fáwọn fún ní visa.
I have seen someone that they use hand to write his own visa.
Mo ti gbọ́ nípa ti ìránṣẹ́ Ọlọ́run kan tó yẹ pé passport rẹ̀ ti kún.
I have heard about a minister of God that his passport is already filled.
Orí eléyìí tá ti stamp tẹ́lẹ̀ náà tó stamp mímọ̀.
They stamp another one upon the one they have stamped before.
Ní tí mo sọ ní òye, ogún kan nìyẹn.
That's an inheritance.
Ẹ̀rí yẹn jẹ.
Me that couldn't inherit such, Me that did not have such inheritance.
Èmi tí mi tí lè wú ẹ̀. Mo ohun kankan bẹ tí mi ní láti fowó rà tí mo lè fọ́mọ tí ọmọ ó fi tayọ.
There is something that I do not have to buy with money that I can hand over to my children that will make him great, that will make them great.
Mi máa yàn ò sọ wípé mi ì lè fọ́mọ ní ogún tí mò ń sọ̀rọ̀ rẹ̀.
I'm not influential doesn't say I cannot give my children such an inheritance I'm talking about.
Mi Mi ìró jẹjẹ ò sọ wípé mi ì lè fún ọmọ ní ogún tí mò ń sọ̀rọ̀ rẹ̀.
I couldn't feed well, should not, didn't say, did not qualify me not to give my children such an inheritance.
Mi lọ sí school. Mi lọ sí school kò kọ̀ọ̀kan wípé ogún tí mò ń sọ̀rọ̀ pa ẹ̀ pé èèyàn ò lè fún ọmọ.
I am not educated, it doesn't guarantee me not to give my children such a inheritance.
Mi kọ́lé. Ilé wo ni Mọ́dékáì kọ́? Ọbẹ̀ nu géètì gbé.
I did not build that. Mordecai did not also build an house, he was a gatekeeper.
Àbẹ́ ẹ ti sùn?
Or are you asleep?
Ẹ́?
What I must have, what I have to have,
Ohun tí mo ní láti ní.
What I must have,
Ohun tí mo ní láti ní.
What I must have.
Ẹ́sítérì orí kẹrin yẹn.
Esther chapter 4,
From verse 1.
Láti ẹsẹ̀ kìíní.
Nígbà tí Mọ́dékàì mọ gbogbo ohun tí a ṣe, Mọ́dékàì fa aṣọ rẹ̀ ya, ó sì fi aṣọ ọ̀fọ̀ ohun eérú bo ara rẹ̀, ó sì jáde lọ sí àárín ìlú náà, ó sì sọkún kíkan kíkorò.
Yes.
Ó tilẹ̀ wá síwájú ẹnu ọ̀nà ilé ọba, nítorí kò sí ẹnìkan tí ó fi aṣọ ọ̀fọ̀ sí ara rẹ̀ tí ó gbọdọ̀ wọ ẹnu ọ̀nà ilé ọba. Àti ní gbogbo ìgbèríko níbi tí òfin ọba àti àṣẹ rẹ̀ bá dé, ọ̀fọ̀ ńlá bá gbogbo àwọn Júù àti ààwẹ̀ àti ẹkún àti ìpohùnréré. Ọ̀pọ̀lọpọ̀ ni ó sì dùbúlẹ̀ nínú aṣọ ọ̀fọ̀ àti nínú eérú. Bẹ́ẹ̀ ni àwọn ìránṣẹ́bìnrin Ẹ́sítérì àti àwọn ìwẹ̀fà rẹ̀ wá, wọ́n sì sọ fún un. Nígbà náà ni inú ayaba bàjẹ́ gidigidi. Ó sì fi aṣọ ránṣẹ́ láti fi wọ Mọ́dékàì àti láti mú aṣọ ọ̀fọ̀ rẹ̀ kúrò lára rẹ̀, ṣùgbọ́n òun kò gbà. Nígbà náà ni Ẹ́sítérì pe Hátákì.
Hallelujah.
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 Ẹnìkan ò kí hallelujah, ẹ kí hallelujah.
Shout hallelujah.
Ẹ rí àwọn àpẹẹrẹ kan nínú ayé Mọ́dékáì bẹ́ẹ̀ níbi tá a kà yìí?
Don't you examine something in the life of so many things in the life of Mordecai in the passage we read?
Lọ́wọ́ Lọ́wọ́ bí tá a kà yìí.
In the passage we read now.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ pé
Let me first say this.
ìpinnu tí Hámánì ní lórí Júù
The determination the Haman has over the Jews
ní ojú ènìyàn,
in the sight of men,
bí Mọ́dékáì àti Ẹ́sítérì tí wọ́n bá fẹ́ yè, wọ́n yè o.
If Mordecai and Esther want to survive, they will survive it.
Ṣé n sọ̀dí fún yín?
Shall I tell you the reason why?
Gateman ilé ọba ni Mọ́dékáì.
Mordecai was a gatekeeper for the king's house.
Wọn à ní fẹ́ jẹ́ kí ọ̀fọ̀ wọ ààfin.
They did not want to mourn in the palace. They did not want to mourn in the palace.
Wọn à ní fẹ́ jẹ́ kí ọ̀fọ̀ kó ṣe kí ni.
They did not want to mourn in the palace.
Tí Mọ́dékáì bá fẹ́ sá,
If Mordecai wants to run,
tí ààfin ni wọ́n ti ní kán wá bẹ́ wọn lórí.
Is it from the palace they will come and behead them?
Mọ́dékáì ò kìí ṣe orí ara rẹ̀ nìkan ló sọ.
Mordecai did not survive on his own alone.
Kò wá tara ẹ̀ nìkan.
He doesn't look, he's not after being only him.
Tó.
Tó bá ṣe ẹni tó wulẹ̀ ń wá tara ẹ̀ nìkan,
If it's someone that is only looking after himself,
kò wulẹ̀ ní tọ́ ọmọ ọlọ́mọ débi ọ̀tọ̀ déwò.
He will not train up a someone else's child to the stage he trained her to.
Kò ní ṣe kíni?
He will not train her to that extent.
Kò ní tọ́ Ẹ́sítérì tí í ṣe ọmọ ọlọ́mọ débi ó dé dúró yẹn.
He will not train up Esther that is someone else's child to that extent.
Ṣé ẹ ti mú yẹn dání? Ohun kejì.
The second thing, the second thing
Ohun kejì tí mo rí nínú Mọ́dékàì.
that I examined in the life of Mordecai,
Bíbélì sọ pé bí ó ti gbọ́ ìròyìn yẹn,
the Bible says he heard that news,
ó ṣe kíni? Ó fa aṣọ rẹ̀.
Rent his clothing.
Ṣé ẹ mọ̀ pé kì í ṣe wípé Mọ́dékàì ti mọ̀ pé torí ẹ fi ilẹ̀ wulẹ̀ ní tọ́ ọmọ ọlọ́mọ débi ọ̀tọ̀ déwò.
He will not train up a someone else's child to the stage he trained her to.
Kò ní ṣe kíni?
He will not train her to that extent.
Kò ní tọ́ Ẹ́sítérì tí í ṣe ọmọ ọlọ́mọ débi ó dé dúró yẹn.
He will not train up Esther that is someone else's child to that extent.
Ṣé ẹ ti mú yẹn dání? Ohun kejì.
The second thing, the second thing
Ohun kejì tí mo rí nínú Mọ́dékàì.
that I examined in the life of Mordecai,
Bíbélì sọ pé bí ó ti gbọ́ ìròyìn yẹn,
the Bible says he heard that news,
ó ṣe kíni? Ó fa aṣọ rẹ̀.
Rent his clothing.
Ṣé ẹ mọ̀ pé kì í ṣe wípé Mọ́dékàì ti mọ̀ pé torí ẹ fi ilẹ̀. Mọ́dékàì ò tí ì mọ̀
Mordecai didn't know
pé òfin tó wulẹ̀ jáde yẹn pé torí ìwọ̀n ni.
that the law that was being ordered is because of him.
Kò mọ̀ pé òun gangan ni Hámánì gbógun tì.
Did not know that he's the one that Haman wanted.
Gbogbo Júù ló pé.
He thought it's all the Jews.
Ìròyìn tó sì gbọ́, ìròyìn pé a fẹ́ pa gbogbo Júù run ni.
And the news he had is the news that all the Jews want to be consumed.
Ẹ ẹ́ pé gbogbo ògbìyànjú rẹ̀ kìí ṣe kó rí ìta rẹ̀ nìkan lè là.
All the struggles is not for him to rescue it.
Ntáyé fi dá ńgbà tí ẹ̀yin òbí wa tẹ máa ń ròyìn fún wa ni wípé ojú kan ní bímọ, ìgbà ojú ní ṣe kẹ́nẹ̀, ìgbà ojú ní wò.
What made the life be okay as you our mothers do narrate it to us is because one person give birth but so many people look after him.
Ẹnìkan ní ẹni tí ń bá wọ ojú kan ní bímọ àbí?
There's one person that So many look after him.
Ìgbà ojú ní wò àbí? 199 yòókù ṣé wọn ọlọ́mọ táwọn bójú tó?
Yes, 199 also, they also have their children to look after.
Igba is 200 àbí?
Ọ̀kànlénígba 199.
Eléyìí tẹ́yìn bí,
The one you give birth to,
ojú kan rèé àbí?
That is right.
Eléyìí táwọn bí.
The one you give birth to.
Àwa 199.
Àwa
Àpèjọpọ̀ àmọ̀ wo tiwọn.
We are going to watch over it, our own.
Sẹ́mi ọ̀lọ́mọ ni?
Did I have my own The rest too didn't they have their own child?
Sáwọn yòókù náà ọ̀lọ́mọ ni? Kí ló ṣẹlẹ̀?
What happened?
Ẹ́ bí àwa ṣe ń wo tiwọn yẹn,
As they are watching over someone else's child,
àwọn òdùó kan fa ọ́ lẹ́rán lórí wípé ṣebí wọ́n ti ń bá mi wo tèmi.
They did not just sit down and say the people are watching over my own children.
Àwọn náà ṣe kí ni? Àwọn náà ń wo tán mẹ́.
That they are also watching over their someone else's child.
Àgbájọwọ́ la fi sọ̀yà.
As
Àgbájọwọ́, combination of hands. La fi beat chest.
Combination of hands. We beat chest with combination of hands.
Hallelujah.
Hallelujah.
Kò sí ọjọ́ ọ̀la fún ìjọ níbi tó bá ti jẹ́ pé ọlọ́mú ní dá ọmú rẹ̀ gbé.
There is no future for a church that you are just on your own.
Kò sí ọjọ́ ọ̀la fún ìdílé tó yẹ pé wọ́n lọ dá a wò.
There is no future for a family that you are the only one watching after.
Àwọn kan ti wò ó síwájú rẹ̀.
Some people have seen it before you.
Àwọn kan ń wò lẹ́yìn rẹ̀ tí wọ́n ti lẹ́sìrẹ́sì jù ọ lọ.
Some people are watching after you that they have experience more than you.
Tó bá fi ṣe pé kọ́ ọ dá wò ni,
If it's just for you to watch alone, you are going to watch it negative to its wrath.
ó wò bá jẹ́. Hallelujah.
Hallelujah.
Àwòmọ́ ni ayé Mọ́dékáì mú.
That is
Nígbà tí wàhálà wá dé,
when problems come,
àwòmọ́ ní kẹta tí Mọ́dékáì ní,
the third character that Mordecai has
ó ní wípé Ọlọ́run ló wò.
is that it
Turn to God.
He turned to God.
Aṣọ tó fàya yẹn,
The clothes that is like, hallelujah.
Kò sí ọjọ́ ọ̀la fún ìjọ níbi tó bá ti jẹ́ pé ọlọ́mú ní dá ọmú rẹ̀ gbé.
There is no future for a church that you are just on your own.
Kò sí ọjọ́ ọ̀la fún ìdílé tó yẹ pé wọ́n lọ dá a wò.
There is no future for a family that you are the only one watching after.
Àwọn kan ti wò ó síwájú rẹ̀.
Some people have seen it before you.
Àwọn kan ń wò lẹ́yìn rẹ̀ tí wọ́n ti lẹ́sìrẹ́sì jù ọ lọ.
Some people are watching after you that they have experience more than you.
Tó bá fi ṣe pé kọ́ ọ dá wò ni.
If it's just for you to watch alone,
Ó wò bá jẹ àwòmọ́ ní ayé Mọ́dékáì mú.
That is
Nígbà tí wàhálà wá dé,
when problems come.
Àwòmọ́ ní kẹta tí Mọ́dékáì ní.
The third The third character that Mordecai has
Character. Ó ní wípé Ọlọ́run ló wò.
is that it
Turn to God.
He turned to God.
Aṣọ tó fàya yẹn.
The clothes that he rented.
Àpẹẹrẹ wípé tí kì bá wulẹ̀ ṣe ẹ̀ṣẹ̀ tó gbé wa dóko ẹrú.
It is an example that if not for sin that took us to slavery condition.
Tí ẹ bá ti Tẹ́ bá ti rí Júù tó faṣọ ya nínú Bíbélì.
If you see a Jew that rents his clothes in the Bible,
Èyí sọ ní wípé tí kì bá ṣe ẹ̀ṣẹ̀ tó gbé wa dépò tá a wà yìí.
What the person is trying to say is that if not for sin that brought us to this condition,
Ọlọ́run wa lágbára ju bí tá a wulẹ̀ wáyé lọ.
Our God is much more powerful than the state we are now.
Ṣùgbọ́n nísinsìnyí a ti rí pé ẹ̀ṣẹ̀ ti gbé wa débi tá a dé dúró yìí.
But now we have seen that it is sin that brought us to And Lord save us.
Olúwa gbà wá. Ó ní fífa aṣọ ya.
That means renting the clothes.
Nígbà tí Ọlọ́run máa tún kíní yẹn tò.
When the Lord will rearrange that thing,
Ẹni nígbà tá a dé nínú ìwé Jóẹ́lì orí 2.
That's when Joel chapter 2,
Ìwé Jóẹ́lì orí 2.
Joel chapter 2, Maybe from verse 26.
Bóyá ẹsẹ̀ 26. Bíbélì sọ pé ọkàn yín ni ẹ fà ya.
The Bible says that rent your heart, rent your heart, Not your clothes.
Ẹ fa ọkàn yín ya. Kì í ṣe aṣọ yín. Ohun àkọ́kọ́ tí Mọ́dékàì ṣe ni pé
The first thing that Mordecai did was
ó gbójú tó Ọlọ́run.
He looked up unto God And rent his clothes.
Ó fa aṣọ rẹ̀ ya. Ó kíyèsí ibi tó ti ṣẹ̀.
He noticed where he had
Ó kíyèsí ibi tí ìran rẹ̀ ti ṣẹ̀.
He noticed where his generation had brought.
Kò wá dúró de gbogbo ìran yẹn láti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
And he doesn't wait for the old generation to ask for forgiveness.
Ó dúró gẹ́gẹ́ bí aṣojú nínú ìran yẹn.
He stood as a representative in that generation To plead for forgiveness.
A representative láti tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹnìkan náà ní láti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ yẹn.
Someone also needs to